Shaitan rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wa salatu wa salam ala rasulillahi wa ba'd. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba sàhábà àti ogun àwọn mùsùlùmí ní àpapọ̀. Ọlọ́run balẹ̀kọ́lá ó ṣe àlékún dáadáa fún bàbá wa ìmáàmù ìlú Ọ̀yọ́, Sheikh Bilal, Barrister Bilal Hussein Akínọlá Akéwùgbẹ̀rú, ní àti ara bàbá wa Dr. Ibrahim Awa, tí àwọn èèyàn ń pe orúkọ wọn káàkiri pé bàbá olówó, bàbá olówó, bàbá olówó. Ọlọ́run ti pè ní bàbá olówó, yóò tún máa ṣàlékún owó òun, yóò wọlé àjọ kan oṣù rẹ̀. Gbogbo ìbanilókọjẹ́ táwọn èèyàn ń ṣe fún wọn, Ọlọ́run fi máa ṣàgbéga fún wọn. Báwọn èèyàn bá ya láìmoore, so Ọlọ́run balikọ́lá ó moore, ó sì máa ń dúpẹ́ oore. Ọlọ́run balikọ́lá yóò ṣàlékún dáadáa wọn, yóò máa bá ní ṣàlékún oore wọn, yóò wọlé àjọ kan oṣù rẹ̀, yóò wọlé agbóhùn la ilaha illallah. Bàbá yìí, wọn ò náwó wọn síbi ìbàjẹ́ ju bí dáadáa lọ, ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n ya láìmoore. Ọlọ́run balikọ́lá yóò máa bá ní ṣàlékún dáadáa wọn. Ní alẹ́ àná ìlàwọ̀ àti ìmáàmù lájọ jókòó níwájú tàǹbì, ó ní orí òjijì wọlé dé tí àwọn àti ìmáàmù ọ̀mọ́ra rí. Ìmáàmù ẹ̀ máa bọ̀ bí bàbá wa ṣe gbé ọkọ̀ ńlá bọ̀gìnì méjì, wọ́n bá ń gbé o, Sienna lélẹ́yìí o, Highlander lélẹ́yìí o, ó ní wọ́n gbé wá fún bàbá ìmáàmù ìlú Ọ̀yọ́. Ọ̀chàrà ni o. Orí òjijì, orí ńláńlá, Ọlọ́run bá ní ṣe fún bàbá wa Dr. Ibrahim Awa. So Ń dún, ń dún gidi ni o.
Sẹ́ẹ̀rì tí ń dún.
Àwọn ọmọ ẹ lọ wọlé wájú, ẹ jẹ́ ká kọ́kọ́ ká start ẹ̀ káwọn yóò lè bá mọ̀ pé máa gbé náà, máa gbé náà lébà o, ó ní o. Ọ̀chàrà ni o.
Alhamdulillah.
Ọ̀chàrà ni o. Bàbá àwọn ọmọ ẹ máa sì dúpẹ́ mà.
Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin. Bó tiẹ̀ jẹ́ pé látàlẹ́ àná náà la tún dúpẹ́, mo tún fàsìkò yìí, mo fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá fẹ́ kọ́lọ́run ó bá mi dúpẹ́ lọ́dọ̀ Dr. Ibrahim Awa, tí Ọlọ́run ní tó kọ sí wọn lẹ́mìí pé kí wọ́n ṣe adúrú oore tó dáa tó báyìí fún mi, fún mùsùlùmí, fún umma, fúnlẹ̀ Ọ̀yọ́, fúnlẹ̀ Yorùbá. Wọ́n kà mí yẹ, wọ́n dá mi sàlẹ́sà látàrí oore tọ́lọ́run ṣe fún wọn. Ọlọ́run dákun, gbogbo ibi tálámọ̀ rí wọ́n dé, Ọlọ́run jẹ́ ọmọ lékún ní dáadáa. Gbogbo èròǹgbà wọn pátá, Ọlọ́run máa ṣàlékún ẹ̀ ní dáadáa. Gbogbo ohun tí ẹ bá ń fẹ́, kọ́lọ́run máa bá wọn fẹ́. Gbogbo ohun tọ́kàn wọn bá kọ̀, kọ́lọ́run máa bá wọn kọ̀. Ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run, kí ẹ má rí pé níjà nínú kankan nínú gbogbo ohun tọ́lọ́run ṣe fún wa ní tí ní àti tí mi. Ẹni bá wá dúró tó bá ló kú bí tí wọ́n gbà á, àfọwọ́ntọ́ léwọ̀ Ọlọ́run lọ́ o. Bó o ṣe deal pẹ̀lú Fáráò, tó deal pẹ̀lú Nàmúrù, tó deal pẹ̀lú gbogbo àwọn ọ̀tá àwọ̀ Ọlọ́run ni o ṣe deal pẹ̀lú ẹni náà. Torí èèyàn ò lè máa ṣe dáadáa tó báyìí kẹ́nìkan wá sọ pé kú bí tó ń tọ̀ wọ́n gbà níwájú Ọlọ́run, àdẹ́pọ̀ ohun tó ń pè ní ogun láàrin Ọlọ́run. Tó bá ní tí ó fi bọ́lọ̀ ń jà, alhamdulilayi, kó gbọ́n sọ àwọn Ọlọ́run. Mo dúpẹ́ o. Ọlọ́run bá ṣe àlékún ẹ̀san rẹ̀ fún Dr. Ibrahim Awa Àti ìyàwó wọn, Alájà Rasheedat Manara.
àti ìyàwó wọn. Alájà wa Manara.
Kọ́lọ́ máa ṣe dáadáa fún àwọn méjèèjì. Ọlá àjọ kan sọ, ọlá àti tóbi Ọlọ́run.
Ọlá Kẹfìn kẹlẹ.
Ọlá la hawla wala quwwata illa billah. Inna a'tayna, bismillahir rahmanir rahim, inna a'tayna kal-kawthar, fasalli rabbika wanhar, inna shani'aka huwal abtar.
Ǹjẹ́ ẹ rí Dr. Ibrahim Awari?
Ìrí wọn rí. Kódà I cannot even recognize him, even his picture. Mi ì rí picture wọn gan rí. I don't.
But lánàá ẹ̀ ń sọ pé ńgbà tẹ́ ń yọ̀ fún bàbá wa Aláàfin ní alẹ́ àná, bàbá Aláàfin tún sọ pé sí senator lẹ́ni yẹn ni. Tọ́lá àwọn kan sọ pé wọ́n ti lọ gbówó fáláàfin.
Bàbá Aláàfin gan ò rí wọn rí. Bàbá Aláàfin gan ò rí wọn rí. Àní ọ̀ á mọ ẹ
Sọ wọ́n ti lọ gbówó fún Aláàfin ní ẹbí.
Ṣe rí gbogbo
Ṣé àwọn tí ń ṣẹ̀sámù fún yín wọ́n gbowó? Ṣé Aláàfin wa gbowó fún náà ní ẹbí ni wọ́n mú? Ṣé ẹ má Aláàfin rí tẹ́lẹ̀?
Kódà mi ìdáàfin rí. Mi ọjọ́ táláàfin ní kí n wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ júwe pé tẹ́ ẹ bá dówó dé o, ẹ gbé ọ̀kà, ẹ páàkì mọ́tò yẹn o, kẹ́ ẹ wá gbọ́kadà, kẹ́ ẹ sọ pé ẹ̀ ń lọ bọ́rọ́bọ́rọ́. Ìdé ààfin rí. Títóbi Ọlọ́run mo fi ṣẹ̀rí. Until the kábíyèsí calls me himself. So kábíyèsí doesn't know me from anywhere. So ta ló wá gbó fún kábíyèsí tó ní wọ́n mú mi torí Ọlọ́run? Ọlọ́run bá ṣàlékún oore Ọlọ́run fún kábíyèsí náà, His Imperial Majesty Ọba
Ẹ jẹ́ àwọn kejì náà, ọkọ̀ márùn kì í sòkú ọkọ̀ wọn fún wa o. Ẹ jẹ́ ọmọ ṣiṣẹ́ lọ bá wọn. Ẹ jẹ́ ọmọ ṣiṣẹ́ lọ bá wọn.
Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run ó ṣe wo. Mọ́tò kejì la fẹ́ wọ̀ yìí o.
Kì í sòkú kọ̀ ní ẹ fi wá o.
Ẹlẹ́ẹ̀kejì la fẹ́ wọ̀ yìí o. Mọ́tò kejì la fẹ́ wọ̀ yìí o. Ẹ̀hẹ́n, alhamdulillahi rabbil alamin. Mọ́tò kejì la fẹ́ wọ̀ yìí o, ẹ bẹ́ẹ̀ rí.
Kì í sòkú kọ̀ ní o.
Tíìmù lẹ́ẹ̀kan ni. Ọlọ́run dákun, Bá mi ṣe dáadáa fún àáfàá náà, bá mi ṣe dáadáa fún bàbá náà.
Ọwọ́ kan ní o.
Ọlọ́run máa ṣe ọlá pé àdéhùn Ọlọ́run tó ṣe ni pé gbogbo ẹni ó bá ṣe dáadáa, òun máa ṣàlékún dáadáa fún ọlá pé àdéhùn Ọlọ́run tó ṣe ni pé al-jazā'u al-ihsānu illa al-ihsān.
So it's an established principle of God pé gbogbo ẹni ó bá ṣe dáadáa láyé, dáadáa ni ó máa rí. Ọlọ́run dáadáa má bá ṣàlékún dáadáa fún bàbá náà àti ìyàwó wọn àti gbogbo àwọn olólùfẹ́ wọn.
Bàbá àmọ́ wọn ní àwọn bandit ni bàbá yẹn fowó sponsor sí. Bandit lẹ́yìn náà ni?
Ṣẹ̀ṣẹ̀ rí ìwọ lọ.
Sí bandit lẹ́yìn náà báyìí?
Ìmáàmù ò tún gbọdọ̀ sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu ni. Nǹkan fẹ́ jáde lẹ́nu mi ó ṣe bí bá ṣe pé Ọlọ́run bá ti ka àkọọ́lẹ̀ orí ibú fún yẹn láyé, ìní ò rí ẹni ire tí ó pèlè yẹn bú. Gbogbo ẹni ó bá ti rí ẹni ire tó bá ti pèlè yẹn bú, kẹ́ ẹ ti mọ̀ pé ibi tí ó sọ̀kalẹ̀ sínú. Gbogbo ẹni ó bá ti wá rí yẹn bú tó pè lẹ́ni ire, òun náà sọ̀kalẹ̀ sí. So bí ìfẹ́ sọ jù bá ń lọ, because I have to be very economical with my wife, my words now.
Afàlọ́ ọlọ́bẹ̀ lọ, bàbá wa Dr. Ibrahim Awa, Ọlọ́run ti dá yín lọ́lá. Ọlọ́run má jẹ́ kí náírà kú gbà, má jẹ́ kí dọ́là kú gbà, má jẹ́ kí gbogbo ọ̀rá owó kú gbà, ká ọ̀rọ̀ rẹ̀ wá dàrú. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀. Gbogbo èpè táwọn ọ̀tá ń sẹ́, orí wọn ni kó máa lọ. Warada Allahu alladhina kafaru bighayzihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala wa kafa Allahu qawiyyan aziza. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ ọba àlekẹ́ ọlá kó ti kọ́ máa bá ní pè fún yín. Wọ́n á ń pè yín bàbá olówó, bàbá olówó àgbáyé, kì í tún sí àfọ Áfíríkà, ẹ̀ tún bàbá olówó àgbáyé. Ẹ̀ orí ń tẹ́ ẹ ṣe torí pé àjókòó láwọn ará ń sọ̀rọ̀ lálẹ́ àná. Ó ní ẹni tó pè ní pé ẹjọ́ ń bolẹ̀ wà, wọ́n rán wọn sí yín, wọ́n fẹ́ fún yín ní ìkẹ́kẹ́ àtúnjúwe júwe ké kí ni ẹ dákun.
Kí ni nǹkan ọ̀hún?
Ta ni o? Ṣé wọ́n ní àwọn Central Mosque ọ̀dà ẹnìkan tí ń bá wọn bọ̀, àfi bá a ṣe rí nǹkan bọ̀gìnì ńláńlá méjì. Ọlọ́ọ̀bà àlekọ́lá ó rí òjijì, ọlọ́ọ̀bà àlekọ́lá ọmọ bá ní ṣe fún yín o. Yọ wọlé àdọ́kan oṣù rẹ̀, yọ wọlé agbólóhùn ńlá ìlà ìlà. Gbogbo àwọn aládùúgbò dáadáa náà tí wọ́n dúró tí bàbá wa Imam, bàbá wa Dàúdù Igi Ogun, ọlọ́mọdé ọ̀rọ̀ wọn dàrú. Bàbá wa Mọ́mù Ògbómọ̀ṣọ́, ẹni tí ọba mọ̀ 5 and 6 ní bàbá Mọ́mù Ògbómọ̀ṣọ́ àti bàbá Mọ́mù Ọ̀yọ́. So kò sí ọ̀rọ̀ kankan lórí ẹ o. So Ọlọ́run mọ̀jọ̀ ọ̀rọ̀ bàbá Mọ́mù Ògbómọ̀ṣọ́ mọ̀jọ̀ dàrú. Wọlé àdọ́kan sọ Ọlọ́run, wọlé agbólóhùn ńlá ìlà ìlà. Óòrè ẹ̀ńtọ́lọ́n tó wá lóun sábàbí rẹ̀, òun náà ni bàbá Aláàfin, tí wọn ò bá tẹ̀lé ọ̀nà tó dáa nítorí àwọn committee sọ̀mìtì, torí kì í sọ̀rọ̀ owó ìmáàmù ò lò lọ́dún kó wọ́n fún yàn.
Ẹjọ́ bá bọ̀ mí gẹ́ mọ̀ pé ìlówó lọ, ìlówó lọ.
Aláàfin, bàbá Aláàfin ọmọ wọn.
Ṣùgbọ́n tí máa fà á wá.
Wàláhì, àwa mọ bàbá wa imam kí lè yọ máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Mo lè sọ̀rọ̀ bàbá imam dáadáa tọ́ra àjọ ń gbé ni. Bàbá wa imam, wọn ò ní nǹkankan, wọn ò lóògùn, wàláhì làzim, ju wípé ìsẹ̀mí wọn, wọn jókòó wáyé, wọn máa ka Kùránì, wọn máa ka Kùránì. Gbogbo ìgbàtọ́rọ̀ yìí wà lẹ̀ tí Ọlọ́run ni wọ́n ń bẹ̀. Àwọn kan ń sáré ògùn, àwọn kan ń sáré igbá, àwọn kan ń sáré. Ọlọ́run wá gbàdúrà Ọ̀yọ́ tán pátápátá yìí pé ẹni tí màá mú ní màámù, ẹni tó jẹ́ pé gbogbo ayé, ẹni tó bá súnmọ́ bá màámù, wọ́n mọ̀ yìí pé wáàsí kí wọ́n sọ̀rọ̀ ìmọ̀lọ́lọ́ kan, kí wọ́n ra tẹ́sítẹ̀ láì ní wàhálà nú, láì léèbú, láì ní kẹ̀kẹ́, kí wọ́n ṣe wáàsí títí wọn. Kò sí lẹ́ni kẹ̀kẹ́ jọlọ́run lọ. Ọlọ́run ní ọkọ́ làmọ́ Ọlọ́run àwòká ọmọ yẹn òòlò lọ òní kẹ̀kẹ́, ṣùgbọ́n ọmọ ẹ̀mí Ọlọ́run. So wọ́n wá kàlámọ̀rí wọn lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run wá kù sí bàbá wa Aláàfin létí. Bàbá Aláàfin sọ ni pé ẹ̀dá Ọlọ́run kẹ̀kẹ́ kọ́, Ọlọ́run ló kù sáwọn létí.
Wọ́n mọ̀ kàn fáàmù ẹ̀.
Pé Ọlọ́run ló kù sáwọn létí.
Agent Ọlọ́run làwọn lórí ọ̀rọ̀ yìí.
Pé Ọlọ́run kẹ́kọ̀ọ́ sáwọn létí, kò yá wọn náà. So ẹni tí wọ́n sọ pé owó ni ibi tí mọ́nì rẹ̀ wà, òun lè léèyàn ọgbà yìí pé owó léèyàn fi máa ra nǹkan. Bàbá mọ́mọ́ ò ní owó lọ tí wọ́n fi lè rà. Wọn ò sì lówó kẹ̀kẹ́ tó sọ pé máa ń sùn, wọn ò mú lówó kẹ̀kẹ́. So bàbá wa tó gbé mọ́tò yìí kalẹ̀, wọn ò ríra rí. Kódà wọn ní tàbá rí fọ́tò àwọn ọ̀daràn àmọ̀ àjọ wà lálẹ́ àná ni. So Ọlọ́run wá ní èmi mo dé, èmi mo máa ń mú yàn sípò. Ọlọ́run ló yàn yín sí máàmù Ọ̀yọ́. Ọlọ́run sì gbàdúrà wa nílẹ̀ Yorùbá ni wípé kì í ṣẹlẹ́bọ ní ọ̀jẹ̀ máàmù, kì í ṣẹni tó jẹ́ wípé wọ́n máa sọ pé a fẹ́ ṣe unity ni. Rárá, kì í ṣe ìmáàmù tí ó jẹ́ tọ́lọ́run, tí ó sì kó gbogbo èèyàn mọ́ra, tí ó jẹ́ ní Ọlọ́run, tí ó kó gbogbo èèyàn mọ́ra. Bàbá wa kó gbogbo èèyàn mọ́ra. So àfẹnutọ́ bá yára ẹ̀ sọ́tọ̀, òun nìkan ló kù. So bàbá, gbogbo àwọn aládùútì dáadáa, bàbá wa láàfin, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o. Ìlú Ọ̀yọ́ aṣáájú ni. Yorùbá ní ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ èsè bí bàbá ẹnì kankan. So irú ẹni bàbá ẹnì kọ̀ọ̀kan, irú nǹkan ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá méjì lẹ́ẹ̀kan náà. Àyọ̀ fún mi pé Ọ̀yọ́ náà níwájú, Ọ̀yọ́ náà níwájú, ọkọ̀ méjì ń jọ kan náà lásìkò kan náà. Ah, èmi ò rí bí tí wọ́n ti ń ṣe máàmù ńlẹ̀ Yorùbá tí ìrẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ilé sọlẹ̀ Haúsá o. Níjọ́ kan náà wọ́n sì gbé dí at the same time lẹ́ẹ̀kan náà. Ah, wàláhì, ajíṣe bí Ọ̀yọ́ láàrin tòótọ́, Ọ̀yọ́ èsè bí bàbá ẹnì kẹ́ọ̀kan.
Wọ́n tó fowó epo kún o.
Ah, wọ́n tún fowó epo sí. Allahu Akbar. Wọ́n tún fowó epo sí.
Àfáà mọ́ bíi ní wọ́n ti rọ̀ bí
bí ká fáàdé ọkọ̀ ẹ̀sìn ní eléyìí, ó wà ní half tank, tọ́hún náà wà ní half tank.
Ṣé mọ iye epo tí owó epo tó wà sufficient, ẹ má jẹ́ sọ́jú bá ń lọ.
Ó ti yé. So bàbá wa láàfin, Ọlọ́run bá ní fún yín ṣe o. Aṣíwájú ilẹ̀ Yorùbá lẹ jẹ́, Ọlọ́run ní sọ yín dèrò ẹ̀yìn o. Ìlú Ọ̀yọ́, aṣíwájú ni, Ọlọ́run má jẹ́ ó dèrò ẹ̀yìn láìláì. Ìnìpínlẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó dàrú. Wá wọlé àdàkànṣe rẹ, gbogbo àwọn aládùútì dáadáa.
Ọlọ́ọ̀bà alikọ́lá bá ní sàlékún dáadáa wọn. Bàbá wa àgbà ní Mádùn Lárọ́bí, oore wọn náà tún lélẹ̀. Bàbá wa Mùdírù Mádù, oore yín lélẹ̀. Ọlọ́ọ̀bà alikọ́lá má jẹ́ kí Mádù náà bàjẹ́ o. Ọlọ́run wọlé àjọ kan so rẹ wọlé agbóhùn láìláìlá. Bàbá wa Dr. Ibrahim Awa àti ìyá wa tó jẹ́ ìyàwó wọn, ìyá wa Rashida Manaro, Ọlọ́run má jẹ́ káàrin yín ó dàrú o. Gbogbo ọ̀rọ̀ yín táwọn bloggers ń gbé káàkiri, Ọlọ́run ò ní jẹ́ kí inú ilé yín ó dàrú.
Inna shani aka.
Ó wà ní after tó rọrùn nù ilé onílé ẹ̀dá kún kí lórí social media. Ọlọ́run àlekọ́lá má jẹ́ kọ́rọ̀ yín ó dàrú láíláí, má jẹ́ sunkún wọlé àjọ kan sọ wọlọ́. Lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika wa sultanik. اللهم إنا نسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
Fún Alhaji Àwa Ibrahim, ẹ máa bá ń sọ pé ní màtúkùn da iman wàdà ó látúkùn sẹ̀rìmàdà ní màtúkùn da iman wàdà ó látúkùn sẹ̀rìmàdà. Salamu alaikum warahmatullahi.
Sáà mọ́tò méjèèjì kún ó rí i pé ọ̀chara ni o. Jẹ́ n pa kejì náà o.
Salamu alaikum warahmatullahi. Ẹ má bínú torí Ọlọ́run, I was on phone for over an hour. Ìní mo ti rí kọ́ ní látẹ̀ẹ̀kan. Ẹ dákun torí tọ́lọ́, ẹ má bínú, ẹ má bínú o, ẹ má bínú sáláfojú di o. Ah, oríire ni sà.